Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àgbègbè tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ó ga o, Bàbá Nasiru ti tún jáde padà o. Wọ́n ní ìdí táwọn ṣe wá apologize, kó ní ìdí táwọn ṣe wá apologize o. Lórí ọ̀rọ̀ Prophet Olúwalọ́ yìí náà ló ti dá wàhálà lẹ̀, tó ti jẹ́ kára ilé kọlu ara oko, ara oko kọlu ara ilé. Tó yẹ kí bàbá Olúwalọ́ gan ti jáde in the beginning, gbogbo wàhálà yánpọnyánrin yìí ò ní ṣẹlẹ̀. But at the same time, bàbá yìí náà call out on call out to Olúwalọ́ lórí bọ́rọ̀ kan fẹ́ kílẹ̀ ẹ̀ settle náà ni. But at the same time, wọ́n ní ìbínú làwọn fi sọ̀rọ̀ gbogbo ìgbà táwọn sọ̀rọ̀ sí Tọ́pẹ́ Àlàbí. Kò ń ṣe pé àwọn dídì fẹ́ hit on Tọ́pẹ́ Àlàbí, but ìbínú àti tara làwọn fi sọ̀rọ̀. Kò dẹ̀ sẹ́ni tó kọjá àṣìṣe. Wọ́n ní kàn forí jì àwọn, torí ẹ̀ làwọn ṣe jáde. Kò ṣe pé Tọ́pẹ́ Àlàbí wá fi ọlọ́pàá mú àwọn àbí ó wá threaten àwọn, but ẹ̀rí ọkàn ló tún sọ fáwọn pé arákùnrin, ṣe àtúnṣe kó tó pẹ́ jù, torí pé anything can happen. Wọ́n ní ilé ọ̀run làwọn lé, àwọn lè lè ta yé yìí. Kó tó di pé gbogbo ẹ̀ máa di yánpọnyánrin, bàbá ní àwọn láti bá wọn làjà. Tó má dẹ̀ fẹ́ káwọn ṣe apology in another way, àwọn máa ṣe apology in another. Àwọn ready. Àwọn ò kí àǹkan anybody bá sọ lórí line, because anybody bá sọ̀rọ̀ lórí ìlà, ìyẹn ò lè determine báwọn ṣe máa lọ sọ́run ọ̀hún ọ̀lọ́ sọ́run, but ọ̀run àwọn làwọn ń lé, so àwọn láti bá everybody làjà. Ìdí èyí làwọn ṣe jáde láti wá bẹ Madam Tọ́pẹ́ Àlàbí. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Bàbá Nasri.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kárí ayé àti gbogbo àyànfẹ́. Ìdí tí mo fi wá sórí afẹ́fẹ́ lónìí, pàtàkì ìdí tí mo fi tọrọ àforíjì táwọn olóyìnbó pè ní apology lọ́wọ́ Màmá Tọ́pẹ́ Àlàbí. Ìdí àkọ́kọ́ tí mo fi tọrọ àforíjì lọ́wọ́ wọn, one, Bíbélì wípé ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run. Ẹni ipòkípò tá a bá wà nínú ọmọ Ọlọ́run, tí àwọn èèyàn mẹ́rin kan bá ti tako ohun tá a ṣe, a gbẹ́dọ̀ correct ẹ̀. Èkíní, ìyàwó wa àbí ọkọ wa. Èkejì, ìdílé wa, yẹn ni ẹbí wa. Ẹ̀kẹta, tí ìjọ wa tó bá ti sọ pé kíní yẹn kù díẹ̀. Ẹ̀kẹrin, tí àwọn tí a ń wo àwòkọ́ṣe wọn bí àpẹẹrẹ rere, tí wọ́n jẹ́ bí bàbá màmá nínú Olúwa, ìyẹn ni fún àwọn ọmọ Ọlọ́run, tá a bá ti rí ní tá a ṣe yẹn pé ó kù díẹ̀, a gbọ́dọ̀ ṣe àtúnṣe rẹ̀. Ohunkóhun tá a bá jẹ́ láyé, táwọn mẹ́rin yẹn ò bá ti back up wa, tá a bá ti rí àléébù nú ẹ̀, a gbọ́dọ̀ ṣàtúnṣe, torí ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run. Number two tí mo fi tọrọ apology lọ́wọ́ màmá wa Tọ́pẹ́ Àlàbí personally nínú message yẹn. Number two, òun ni wípé màmá Tọ́pẹ́ Àlàbí ó prove pé ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni òun. Kí ni díẹ̀ nígbà mo ṣe message yẹn tán, títí di ìgbà tí bàbá fún Sàkàndé pé ìyàwó mi, Màmá Tọ́pẹ́ Àlàbí ó silent, kò reply mi. Àwọn èèyàn ẹ̀ wọn ò reply mi. Tí o bá kọlu ọmọ Ọlọ́run, tí o bá yín tá a fi ń mọ ìgbé ayé ọmọ Ọlọ́run ni pé ó kọlù, ó dákẹ́, ó fi hàn pé ó fi ohun tó ń fi jù ọ́ nínú ìgbàgbọ́, nínú ẹ̀mí hàn. So ó prove pé àgbà lòun, ọmọ Ọlọ́run sì lòun, kì í silent ẹ̀ ni mo ṣe. Ìdí èkejì tí mo fi ṣe àtúnṣe nìyẹn. And ó prove pé ọmọ Ọlọ́run lòun. Ìdí ẹ̀kẹta tí mo fi ṣe àtúnṣe message yẹn ni wípé silent tí Màmá Tọ́pẹ́ Àlàbí silent, ó fi hàn wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó fà mí lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́. Ìdájọ́ Ọlọ́run kẹ̀.
Ó burú ju ìdájọ́ èèyàn lọ. Ẹ̀rí ọkàn gbẹ́dọ̀ tètè pè mí sí àkíyèsí pé ẹni tó silent, ìdájọ́ Ọlọ́run ló máa fà ọ́ lé lọ́wọ́. So mo gbẹ́dọ̀ tètè escape ìdájọ́ Ọlọ́run. Tó bá jẹ́ èmi nìkan àtòun la jọ ń fà á tó gbé mi lọ sí ilé ẹjọ́, èmi náà lábẹ́ ọ̀rọ̀ ọ̀fẹ́, mo ní àwọn kéékèèké lọ́ọ̀yà tí gbogbo wa jọ ń fà á girigiri. Then ewu Ọlọ́run ti kúrò lórí mi. Kéwu Ọlọ́run má bàa wá sórí mi ní silent tó silent, mo ní ìdá ti ṣe àtúnṣe torí ẹ̀rí ọkàn. Ìdí ẹ̀kẹrin tí mo fi ṣe àtúnṣe, Màmá Tọ́pẹ́ Àlàbí kọ orin kan sẹ́yìn wípé ká ríra lọ́run lójú, kò yẹ ká fàyè sáré mọ́. Ká ríra lọ́run lójú, kò yẹ ká fàyè sáré mọ́. Ìdí ẹ̀kẹrin ni pé mo fẹ́ dé ọ̀run gẹ́gẹ́ bí message tó ti ṣe tẹ́lẹ̀ sẹ́yìn. Mi ò gbọ́dọ̀ fi ayé parí ìrìnàjò mi. Ìdí àkárùn tí mo fi ṣe àtúnṣe message yẹn ni wípé, ìdí àkárùn ni wípé orísun kan ṣoṣo ni èmi àti Tọ́pẹ́ Àlàbí ti ń ná ọjà. Ọjà tá a ná ni pé bàbá Yẹwà jẹ́ bàbá Tọ́pẹ́ Àlàbí. Bàbá Fúnṣọ́ àti màmá wọ́n jẹ́ bàbá Tọ́pẹ́ Àlàbí. Àwọn méjèèjì náà bàbá náà jẹ́ sí mi. Nígbà tí bàbá Yẹwà tó ń ṣe 70 years lọ́dún 6 sẹ́yìn, èmi ni mo gbé báàgì owó throughout tá a fi parí. Àwa wọ̀nyí ni mo pẹ̀lú committee tí ó jẹ́ wípé àwọn Tọ́pẹ́ Àlàbí gangan la dìídì recommend láti ṣe kínní gbogbo wa ní meeting yẹn. And ní gbogbo ìgbà yẹn, èmi gan ni bàbá Yẹwà rán lọ fún bàbá Fúnṣọ́ Àkàndé ní IV pẹ̀lú ìyàwó wọn, tí wọ́n dẹ̀ gbàdúrà fún mi. Ní ọ̀pọ̀ ìgbà tí àwọn ọmọ mi àti ìyàwó mi bá ṣe long holiday, orí òkè bàbá àbíyè yìí àti àyàwó mi ni wọ́n máa wà throughout odidi oṣù kan lé, tí bàbá dẹ̀ ń take care wọn without kó láì gbowó ilé kankankan. Tá a bá tún lọ, tí n bá lọ gbé wọn, á gbàdúrà fún wa. So èmi àti mọ́mì Tọ́pẹ́ Àlàbí orísun kan ni wá. Mo gbọ́dọ̀ ṣe àtúnṣe without look at any implication. Ní ìtẹ̀síwájú, ẹ̀kẹfà ìdí tí mo gbọ́dọ̀ fi ṣe àtúnṣe, tí mo fi ṣe àtúnṣe ni pé màmá Tọ́pẹ́ Àlàbí, ìrìnàjò wa, mo gbọ́dọ̀ wo ọjọ́ ọ̀la. Kí ni ọmọ tí ọjọ́ ọ̀la lè bí? Ní ọdún kan púpọ̀ sẹ́yìn, ìgbé ayé bàbá Yẹwà ni mo gbọ́dọ̀ fi wo àwòkọ́ṣe. Bàbá Yẹwà ṣe kásẹ̀tì kan fún bàbá Ọbásanjọ́ nípa Festac èrè kankankan. Ó sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ nígbà tí bàbá Yẹwà fẹ́ ṣe 70 years. Bàbá Ọbásanjọ́ gan ni bàbá Yẹwà àtàwọn committee fi ṣe Fathers of the Day. Ó dẹ̀ kó ipa tó pọ̀. So níyẹn tí mo bá ní Tọ́pẹ́ Àlàbí olókùnkùn, tó bá wá di ọjọ́ ọ̀la tí ìsọjà òní laná táwa lọ nájà ọjọ́ ọ̀la, tí màmá Tọ́pẹ́ Àlàbí èmi àti ẹ bá pàdé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run nínú ìpéjọpọ̀ kan, ọjọ́ ọ̀la àwọn èèyàn máa bi mí pé ṣebí mo sọ pé Tọ́pẹ́ Àlàbí òkùnkùn, kí ló dé tí ìpéjọpọ̀ fi tí mo tó wá bá olókùnkùn wà nínú the same ìpàdé? So my future have injury. Ọjọ́ ọ̀la léwu, mo gbọ́dọ̀ ṣe àtúnṣe message yẹn. Ìdí mìíràn tí mo gbọ́dọ̀ fi ṣe àtúnṣe message yẹn ni wípé tí mi ò gbọ́dọ̀ wo comment àwọn èèyàn ni pé ohunkóhun tí èèyàn bá sọ nípa wa ọ̀tọ̀, ohun tọ́lọ́run bá sọ nípa wa ló ṣe ìkókó, tí mo sì fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n fi kẹ́kọ̀ọ́. Ìdí mìíràn tí mo fi ṣe àtúnṣe message yẹn, message yẹn wá nínú ẹ̀jẹ̀, ẹran ara àti ìbínú ènìyàn, torí ojú tí mo fi rí ohun tó ṣẹlẹ̀ kì í ṣe iṣẹ́ ìhìn rere, kì í ṣe iṣẹ́ ìgbàlọ́kàn.
Kì í ṣe iṣẹ́ ìjèrè ọkàn, kì í ṣe iṣẹ́ mímú èèyàn lọ ọ̀run. Ìyẹn kọ́ lolúwa pè mí fún. So iṣẹ́ kì í ṣe iṣẹ́ ká condemn ara wa, ká bára wa jà kọ́ lọ́lọ́run rán wa. Mo ní ìdí àtúnṣe. Àwọn ìdí tí mo fi ṣe àtúnṣe nìyẹn. Síwájú, ìdí tí mo tó fi ṣe àtúnṣe ó ní pé kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n bá mi pín message yìí, kí wọ́n bá mi pín. Ìdí mìíràn tí mo fi ní ti ìbínú yẹn, Ọlọ́run pa Sódómù àti Gòmórà run nípa ìbínú. Ìgbà tí Jésù máa sọ fún wa, ó jẹ́ ká mọ̀ pé mistake ńlá lọ́lọ́run ṣe. Ó sọ fún wa pé yóò sàn ní ọjọ́ Sódómù àti Gòmórà ju Jerusalem lọ. Kí ni ìdí tí Sódómù àti Gòmórà fi wọ ìjọba ọ̀run tí Jésù ń rà, tí Jésù peel tó appeal fún wọn? Ní pé Ọlọ́run fi ìbínú pa wọ́n run without giving them warning, láì sọ fún wọn, láì pé ọkàn wọn sí ìrònú padà. That is why nígbà tí Nínéfì tí wọ́n tó fẹ́ ṣáṣẹ́ abẹ́ oore ọ̀fẹ́ Sodom àti Gomorrah, Olúwa ní mi ò ní padà ṣe the same àṣìṣe, let me send people to them. Bíbélì wípé ìbínú ènìyàn ò ṣiṣẹ́ òdodo. Inú ìbínú ni message yẹn ti wá. So mo ní ìdàtúnṣe ẹ̀. Ohunkóhun tí ó bá wùn káwọn ọmọ Ọlọ́run lè sọ kò nítumọ̀. Ìdí tí mo fi ṣàtúnṣe nìyẹn. Síwájú, ìdí míì tí mo fi ṣàtúnṣe, mo gbọ́dọ̀ dáàbò bo orúkọ Olúwa. Ohunkóhun tó bá ti lè mú ẹ̀gàn, àbùkù bá orúkọ Olúwa, tí bóyá èmi àti daddy mummy ní Tọ́pẹ́ Àlàbí, àwọn blogger á ṣẹ̀ṣẹ̀ gbé wa káàkiri, ó bàjá, ó ṣe ké pẹ̀lú ó ṣe lè, it's an abuse of the name of Christ and abuse of body of Christ. Ní agbára Ọlọ́run, ẹ láyé mi àti màmá Tọ́pẹ́ àti gbogbo àwọn ọmọ Ọlọ́run, orúkọ Olúwa ò ní tọ̀dọ̀ wa bàjẹ́. That is another one tí mo fi ṣe àtúnṣe. Another one, ìdí tí mo fi ṣe àtúnṣe ni pé mo fẹ́ wá fa gbogbo àwọn tó ń pín message yẹn káàkiri, message màmá Tọ́pẹ́ Àlàbí yẹn, Násìrì ti sọ̀rọ̀ sí, ó ti ṣe, mo wá fà wọ́n lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́. Èyí tí Tọ́pẹ́ Àlàbí gbégbèsè rẹ̀, bóyá tòótọ́ ló ṣe, I don't know, torí sí silent tó silent, ó ẹ̀rí ọkàn sọ fún mi pé bóyá ó fà mí lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́, which is very tó léwu jù láyé. And mo wá fa àwọn èèyàn tó bá tó bẹ̀rẹ̀ sí pín message yẹn káàkiri, torí tí mo bá lọ sórí YouTube àbí Instagram tọ̀dọ̀ mi àbí Facebook tí mo delete message yẹn, àwọn tó ń pín káàkiri ń kọ́, àwọn abọ́lọ́ràn fẹ́ ń kọ́? So the only thing tí mo lè fi stop message yẹn ni pé kí n fa ẹnikẹ́ni tó bá tó proceed láti máa tan message tí ò tinú òdodo Ọlọ́run jáde wá yẹn láti máa pín káàkiri, kí n fà wọ́n lé ìdájọ́ Ọlọ́run. Látòní lọ, tẹ́ ẹ bá tó pín message yẹn, ẹ̀yin blogger, ewu wà fún yín o. Mo sọ ọ́, àdàbí ò tí mi bá sọ ọmọ Ọlọ́run o, àdàbí tí mi bá ṣe wòlíì Ọlọ́run ọ̀gá ògo o. But tí n bá jẹ́ ọmọ Ọlọ́run, tí mo lè jẹ́ wòlíì Ọlọ́run tòótọ́ o, tẹ́ ẹ bá tó pín message yẹn, ìdájọ́ Ọlọ́run ni mo fà yín lé lọ́wọ́ o. Ẹ bá mi pín ti apology màmá Tọ́pẹ́ Àlàbí, special one mi, kẹ́ bá mi pín. Ìdí mìíràn tí mo fi ṣe àtúnṣe, òun ni pé ìdí mìíràn tí mo fi ṣe àtúnṣe finally, mo ní ìdí mìíràn tí mo fi ṣe àtúnṣe, mo máa lu kásẹ̀tì kan tí bàbá, not now, mo máa lu kásẹ̀tì kan tí bàbá ní òpin message mi, tí bàbá Ayẹwà bá mi ṣe ní bí ọdún 12 sẹ́yìn, tó jẹ́ pé bàbá Ayẹwà gangan ló name kásẹ̀tì yẹn pé Ìmọ̀ràn Àgbà jọ, tí bàbá Ayẹwà name kásẹ̀tì yẹn pé Ọ̀pá Àgbà. Màá lu kásẹ̀tì yẹn, màá fẹ́ kẹ́yìn ọmọ Ọlọ́run kẹ́ tẹ́tí sí kásẹ̀tì Ọ̀pá Àgbà yẹn. Ìyẹn ni ìdí mìíràn.
Ìdí mìíràn tí mo fi ṣe àtúnṣe kásẹ̀tì yẹn ni pé mo fi kọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi ní ẹ̀kọ́. Tí ẹ bá ṣe ohunkóhun tí ìdílé rẹ bá ti ń bínú, tí ìjọ tó ti tí a ti àwọn tó yẹ kó rí rí kí tá ti rí àléébù, gbàgbọ́ wípé kò sí ohun tí ènìyàn jẹ́ láyé tó kọjá àtúnṣe. Tí Ọlọ́run fún ara rẹ̀ bá lè ṣe àtúnṣe, mo dá ó ní mo káàánú gidi torí mo dá ènìyàn, mo káàánú gidigidi torí pé mo yan Saul lọ́ba. Tọ́lọ́run bá lè regret ní tó ṣe, tó dẹ̀ ṣe amendment, tó bá jẹ́ ọmọ Ọlọ́run, if you do anything wrongly, you decide not to correct it, ìyẹn ti yín o. Èmi o mi ò mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, tọkàntọkàn ṣe àtúnṣe message yẹn fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, pàápàá personal message fún Mummy Tọ́pẹ́ Àlàbí. Bí Mummy Tọ́pẹ́ Àlàbí bá dẹ̀ ní anything tó tún fẹ́, bóyá ó fẹ́ ṣe ké, ó fẹ́ lọ gbé adájọ́, ó fẹ́ gbé kínní o, tó bá ní anything tó fẹ́, àbí ó fẹ́ kí n gbé sí paper àbí anything, mo faramọ́ láti ṣe, torí àwọn ohun tí mo kà sílẹ̀ yìí. Anything tó bá fẹ́ o, mo ṣetán láti ṣe, torí pé ìrìnàjò mi sí ọ̀run ló matter, kì í ṣe ti ayé yìí. So àwọn ohun tí mo sọ nìyẹn. Finally, mo sì sọ fún mo gbàdúrà fún ìdílé Tọ́pẹ́ Àlàbí, Àǹtí Tọ́pẹ́ Àlàbí àti Sister Ayọ̀ tó jẹ́ ọmọ wọn. Ọlọ́run ò ní fìdílé wọn sílẹ̀. Gbogbo ohun tí mo sọ kò sán ẹnìyín ti jọ, ti ìdílé, ti ọmọ, mo withdraw rẹ̀ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun àti ìpè àwọn bàbá bàbá gbogbo nínú Olúwa. I withdraw it totally ní orúkọ Olúwa. Anything tí wọ́n bá tún fẹ́ lẹ́yìn gbogbo èyí tí mo ṣe yìí, kí wọ́n jẹ́ kí n mọ̀, bóyá kí wọ́n write mi by lawyer wọn or kí wọ́n write mi by public address or anything, mo ṣetán láti ṣe. Ọkàn mi ó ṣetán, torí ká ríra lọ́run ló dùn jù, kò dàbí kò yẹ ká fi ayé ṣe àrímọ́. And finally, ìdí tí mo fi ṣe àtúnṣe yìí ni pé ní December 31st, 2024, nínú message ọdún 2025, mo rí i pé mò ń bá tẹlifíṣàn jà. Mo sọ lórí media káàkiri, mò ń bá tẹlifíṣàn jà. Olúwa wí pé àwọn ọmọ ọ̀run àpáàdì, àwọn òkùnkùn ránṣẹ́ Ọlọ́run máa dìde ìjà sí mi o, ló pé tẹlifíṣàn tí mo bá jà pé media ni o, pé àwọn ọmọ èṣù máa dìde ogun sí mi lórí media ní 2025 o, pé secondly, ogun tí ó fẹ́ jà mí jù ní ọdún 2025, pé ogun kan ṣoṣo tí mo fẹ́ jà ní ogun orí media o. Ṣùgbọ́n ọ̀fọ́ kí n kíyèsára. Unfortunately, láti jẹ́ kí ohùn Olúwa àwọn ọmọ ogun yẹn ó ṣẹ mọ́ mi lára, mo sọ àkíyèsí àti ìṣọ́ra nù. Mo fi eléyìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá gbọ́ message mi, ẹ má torí ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Correction tí ẹ bá rí ń bẹ̀, ẹ text lábẹ́ comment, mo máa ṣe. Mo bẹ̀ yín ni ní ìyọ́nú Ọlọ́run. Lẹ́ẹ̀kejì, mo dẹ̀ tún bẹ̀ yín, gbogbo ẹ̀yin fans mi, àyàn ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi. Ẹran ara, ẹ̀jẹ̀ ayé kò gbọdọ̀ borí mi, kò gbọdọ̀ gba ayérayé lọ́wọ́ mi. Bó kùn díẹ̀ kí n já Ọlọ́run kulẹ̀, kí Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, kó fi ikú bo àṣírí mi, kí n lọ ní àbọ̀jọ́ mi, kórúkọ mi ò má bàjẹ́, kórúkọ ẹnìkankan má dẹ̀ ti ọ̀dọ̀ mi bàjẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ rí àtúnṣe yẹn bí òdodo, kò yẹ kí n ṣe, bó ṣe yé yín sí nìyẹn. Ẹni òdodo tí àwọn táyé bá ti, àwọn tó jẹ́ Ọlọ́run táyé bá ti condemn, ó ní ìdàtúnṣe nìyẹn. Ìjẹ́rìí ayé ní ìjẹ́rìí ọ̀run. Àwọn ohun tó fà á tí mo fi fún Màmá Tọ́pẹ́ Àlàbí ní special apology, torí program yẹn, òun nìkan ni mo rí tí mo bá sọ̀rọ̀ nínú ìbínú, ẹ̀jẹ̀ àtẹran ara.
Mo bẹ̀ yín ní ìyọ́nú Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Mummy Tọ́pẹ́ Àlàbí àti ìdílé wọn àti Sister Ayọ̀ ọmọ wọn, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run, àti gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí inú ń bí, ẹ má bínú lẹ́ẹ̀kan sí i. Mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni ní ìyọ́nú Ọlọ́run. Olúwa yóò wà pẹ̀lú yín o. Ilé yín ò ní dàrú o. Ayé yín yóò máa tẹ̀síwájú, àti èmi àtẹ̀yin a ó jọ dé ọ̀run. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ message dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀kànga ẹ̀mí mọ́ yín ò ní gbẹ o. Ìrìnàjò yín sí ọ̀run kò ní di ẹtì o. Àárín àwa àtọlọ́run kò ní bàjẹ́ o. Thank you so much. Ẹ jọ̀ọ́, tí Màmá Tọ́pẹ́ Àlàbí bá ní anything tó fẹ́ látọ̀dọ̀ mi lórí message yìí, my number remain the same, 08038030562. My name remain the same, Israel Nasiri Olúwagbémidìde. Kàn jẹ́ kí n mọ̀, kí n dẹ̀ take ìfẹ́ tán bá fẹ́ gangan yàtọ̀ sí èyí tí ọba àwọn bá tó darí mi láti ṣe yìí. So kí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwọn tí mo torí ẹ̀ wá sórí afẹ́fẹ́ nìyẹn. Finally, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń kọ́ṣọ̀ mi, tí ẹ̀ ń tẹ̀lé mi, tí ẹ̀ dẹ̀ ń rí error àti òtítọ́ láti correct mi.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.